Mo ní imagination mi máa fi ṣe rí ẹ̀sà mọ́. Ìwọ ṣe kọ̀ǹtólà ilé-iṣẹ́ NPC. Kẹ́mi ṣe bí ọlọ́pàá tó mú. Ọ̀daràn mi rè ọ̀daràn mi wá lé Yorùbá kan. Gbàmí lẹ́yìn kí sáré bá sẹ́wọ̀n. Òyò lè ràn kó wọ ọbẹ̀ kó jáde.
Ìdí etí ẹ̀lẹ̀
Gbẹ́mísàn, gbogbo ní tí ó mú sọ fún wọn. Ìgbà tá tẹlifíṣàn mi, mo ní imagination ni máa fi ṣe rí ẹ̀sà fún ẹ. Ìwọ ṣe kọ̀ǹtólà ilé-iṣẹ́ ìpínsìn mi. Kẹ́mi ṣe bí ọlọ́pàá tó mú ọ̀daràn mi rè ọ̀daràn mi wá lé Yorùbá kan. Gbàmí láyè kí sáré bá sẹ́wọ̀n rẹ̀. Òyò lè ràn kó wọ ọbẹ̀ kó jáde.
Sọ̀rí elédè kan
Àwọn ní oníṣẹ́ gbogbo ẹlẹ́wọ̀n tó bá jáde fẹ́ràn ni. Tó bá débẹ̀ tó bá lọ ìpàlẹ̀. Àwọn tó jáde tó tún di ìrìpá. Mo wá ló bẹ̀tà tó ṣe wọ́n gbére.
Àmì elédè kan.